Sáré yanjú àwọn ọ̀rọ̀ kan ni tí ó ń jà rìnrìn ní orí agbègbè tá a rí tí wọ́n post ní ẹnìjọ́ mẹ́ta yìí nípa Dr. Abdulhakeem Abdulateef nínú perspective ọ̀rọ̀ tiwọn, nínú àwọn ọ̀rọ̀ orí tiwọn tí wọ́n gbé kalẹ̀ láti sọ fún gbogbo àwọn umma ní mosque lórí ọ̀rọ̀ tí ó ń lọ yìí wípé àkọ́kọ́, ìdílé òun kọ́ ni wọ́n máa fi ń yan imam ní ọ̀dọ̀ Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ìdílé ò sínú ohun tí wọ́n fi ń yan imam. Àwọn ní pé ẹ bá gbọ́ clips yẹn, máa padà post ẹ̀ torí àní sọ nǹkan kan tí ò ní lẹ́rìí. So a dẹ̀ láǹfààní àti ṣe àgbéyẹ̀wò àti àtúpalẹ̀ ọ̀rọ̀ láti lè jẹ́ pé àwọn èèyàn ò lè tún fi lè kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́, wọ́n á dẹ̀ tún lè fi lè ní ìmọ̀ ní ìmọ̀, wọ́n á lè fi lè ní òye mọ́ òye. Iṣẹ́ journalism nìyẹn. So kí lẹ́yìn fẹ́ jáde níbẹ̀ ni pé wọ́n wá sọ wípé kí ìdílé Ayílára kí wọ́n má gbìyànjú láti má sọ̀rọ̀ ara wọn sókè o, kán má sọ ara wọn sókè o, nítorí wípé táwọn bá dé court of law, àwọn ó nà wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n ń try láti address public ní mọ́ṣáláṣí ní mi mọ time tí wọ́n ṣe, mo ṣáà rí, mo ṣáà bá clips yẹn pàdé pé àwọn ó try láti nà wọ́n mọ́lẹ̀ tán yányán, pé ìyẹn túmọ̀ sí pé kí àwọn tí wọ́n táwọn bá sọ̀rọ̀, táwọn address, pé kí wọ́n kálukú wọn lọ farabalẹ̀. Ṣẹ̀dá pé nílẹ̀ Yorùbá wọ́n ní pé ìdálù ń ṣèlú. So bá a ti ń ṣe ní agboolé tọ̀dọ̀ tiwa yàtọ̀ sí bá a ṣe ń ṣe ní agboolé ibòmíì. Gbogbo nǹkan tó ń kálukú dẹ̀ fi pìlẹ̀ ilé òǹkálukú, tó fi pìlẹ̀ ilé òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Náà nísìn àdúgbò tí mo wà nísìn, kéèyàn sọ wípé bí wọ́n ṣe ń lo life ńbẹ̀ àbí wọ́n ṣe ń ṣe ńbẹ̀, ó wá dé lọ́sàn-án gan, ó kà fẹ́ yí padà, ó wá sọ wípé bí wọ́n ti ń ṣe life ní Ọ̀ṣun State, lágboolé kan lọ́ṣun State, wọ́n fẹ́ gbá lágboolé tèmi wà nínú Ìbàdàn bí, kó wá sọ pé o fẹ́ gbé títí ẹ wọbẹ̀, wọ́n sọ fún wọn wípé ọ̀dọ̀ tọ̀ṣun State tí má jìyín ń gbò ti kọjá àṣejì rẹ̀, ibẹ̀ ni agbára tiẹ̀ ti tán. Ṣé ó rí ibi tó dé yìí? Bí èèyàn bá ti ń dé ẹ̀ báyìí, dandan ni ó gbọ́dọ̀ tún gbìyànjú láti tún kẹ́kọ̀ọ́ tí a bá ń ṣe ń bí ni. Òun ló fà á tó já sí pé àtàlẹ́kùnrin ni o, àtògbò tá a gbé dání ni o, gbogbo ẹ̀ náà ló ń bá wa sọ̀rọ̀ pé tá a bá dé ìlú afọ́jú, á ṣe bí wọ́n ti ń ṣe ń bẹ̀ nítorí tó bá lọ fẹ́ mú tuntun rẹ wá, ó possible kí wọ́n flush ẹ out. So ara tá a dẹ̀ ń sọ ni pé gbogbo àwa tí à ń jẹ́ àáfàá, tá à ń jẹ́ àáfàá, tá à ń dá sí ọ̀rọ̀ yìí, a ní láti sọ ní tá a bá fẹnu ara wa sọ sórí afẹ́fẹ́, a dẹ̀ ní láti sọ ní tí a bá gbé jáde tí àwọn èèyàn mọ̀ bá wa rò káàkiri. Ṣẹ́rí mídíà, bí èèyàn bá mọ ní tó wà bí mídíà, ẹ rí i pé àwọn kan wà náà, àwọn tó jẹ́ àwọn wòlíì Ọlọ́run tó pé wọn sì ẹ̀ kì í sábà fẹ́ dèdí mídíà, wọn kì í fẹ́, wọn ì fẹ́ lò kódà tó fẹ́ lọ interview nǹkan, wọ́n sọ pé àwọn ò nídìí. Àwọn kan bẹ́ẹ̀ náà, àwọn tí wọ́n jẹ́ àwọn wòlíì Ọlọ́run tó pé even láàrin Christian ni o, ààrẹ Muslim, ààrẹ kìnìkan ni, tó pé dáwọ́ sọ pé ẹ wá o, a fẹ́ bá yín ṣe polówó, a fẹ́ mọ gbé jáde lórí rédíò, wọ́n ní pé Ọlọ́run ni wọ́n ń polówó àwọn. Kódà àwọn tí wọ́n ń polówó yín tí Ọlọ́run kára pé wọ́n ń control lábẹ́ àpò wọn, wàhálà àwọn tí wọ́n ń tán dààmú kí tán lo mídíà gan, wọn ò ní rí. So bọ́lọ̀ ti pín sí ayé àwọn kọ̀ọ̀kan nìyẹn. So kí lẹ́yìn fẹ́ jáde níbẹ̀ ni pé bàbá yẹn wá sọ̀rọ̀, tábà ní pé ká wá wò ó láti ibi tó ti ń bọ̀, ká kọ́kọ́ wò ná ní ìlú Ògbómọ̀ṣọ́. Tá a bá wo gbogbo àwọn oyè máa mọ́ ṣe ń tó bọ̀ tó bọ̀ tó bọ̀ tó bọ̀, ṣé wọ́n kà mọ́ ń pick ordinary person ẹyọ kan lásán? Ṣé wọ́n kà mọ́ ń pick ẹnìkan lásán, wọ́n dẹ̀ fi sí orí àga bẹ́ẹ̀? Àbí wọ́n ń tó pẹ̀lú bọ́lọ̀ ti kára pa àwọn ìdílé wọn ṣe ṣiṣẹ́ sí? Bóyá kò dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ kálukú ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé tẹ́rí tí Ọlọ́run kádàrá wípé wọ́n Ọlọ́run gbé ipò máàmù yẹn sí lọ́dọ̀ lónìí, gbogbo wọn ló ní contribution wọn tí wọ́n ṣe sí inú ìlú, tán dẹ̀ ṣe pẹ̀lú àwọn tí wọ́n já àwọn ọba ìgbà yẹn, tí ó dẹ̀ jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn contribution wọn yẹn ló padà jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn náà fáwọn ará tán wò pé ah, ẹnì ọ̀dá ń tọ́ lẹ́nu, àwọn ògùn náà gbòǹgbò tí máa ń dátọ́ lẹ́nu ìgbín. So náà ìfà wọn ra pé ọ̀yàwó yìí náà jókòó, ẹ mọ ẹ jájọ mọ ṣayé bí. Mò ń bọ̀ lórí yẹn. Lẹ́nà kejì tí mo fẹ́ kájọ wò ń bẹ́ẹ̀ ní pé ọ̀rọ̀ tí Dr. Abdulhakeem Abdulateef tí wọ́n sọ òun ni wípé ẹ kọ́ kájọ lọ gbé yẹ̀wò nígbà tí wọ́n ń pe imam, orúkọ wo ni wọ́n fi ń pè é? Orúkọ ìdílé ta ni? Ìdílé Ayílára. Tí kì í bá ṣe wípé ìdílé náà máa fi ń jẹ́ ẹni tó yẹ pé wọ́n bá kà ń jẹ́ general ni, ẹni tẹ́ ẹ̀ wá ń sọ̀rọ̀ ní ọ̀dọ̀ ẹ̀ lónìí, ṣe rò pé àǹfààní ó wà láti lè wárú bẹ́ẹ̀ ti wáhùn láti lè wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀? Torí pé Àkọ́kọ́, ẹni òun gan mọ̀ pé kò lè kàn torí pé àkọ́kọ́ kò gbélù, wọn sì lè wà wọn tí bàbá wọn tí tó pé kò sínú bàtà o, kódà kan má fi ìdílé jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Àwọn kan wà tó pé wọn ò ní contribution kan tàbí méjì tí wọn ti ṣe ń lo Ògbómọ̀ṣọ́, tí wọn rò pé ẹni yóò nǹkan báyìí ló tọ́ sí, nǹkan báyìí ló tọ́ sí. Bí Ìbàdàn ṣe tó yìí ní ìsìn, wàláhì tàlá sọkọ yìí, gbogbo alámọ̀ àbí táwọn fẹ́ ṣàbòsí kún àwọn ò bẹ́ẹ̀sì tiwọn lórí ìdílé, ṣùgbọ́n àwọn wo ni wọ́n jẹ́? Àwọn tí wọ́n jẹ́ yẹn, ṣé wọ́n ní kò wọ́n ní ìdílé? Ṣé wọ́n rí pé wọ́n mọ́ra wọn? Wọ́n mọ àwọn tí wọ́n bá kàn lé, wọ́n lè pick èèyàn ẹ̀rù, wọ́n kà lè pick ẹnìkan tó wà lágbolé kan pé mọ̀ bọ̀ wá jẹ́ ìmáàmù Ìbàdàn láyéláyé, tí ò sínú ètò bí wọ́n ti ń tò. So kò sí bí yẹn ti fẹ́ ṣe, yóò ní àwọn ibì kan tí ó gbà kọjá yóò contribution. So ẹni tí ò gbèlú, tí ò ní identity kan, tí contribution kan tí a lè sọ wípé yes, n táwọn náà ṣe fún ìlú nìyí nígbà tí ìmáàmù yóò tí kàn wọ́n láti sọ pé ok o, nígbà táwọn kékeré o, àkódà Ansarudeen tí wọ́n lọ ní Ògbómọ̀ṣọ́ rè, àwọn result tí wọ́n ń bọ̀ rè, kódà wọ́n jẹ́ kan náà àwọn àmì òru wọn gan bẹ̀ gan, kódà secondary school tí wọ́n lọ l'Ógbómọ̀ṣọ́ rè, kíní kan tó lọ l'Ógbómọ̀ṣọ́ rè. So àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn náà ni wọ́n pick, wọn ní gbà pé àwọn láyéláyé ẹ ṣàtọpẹ́ fẹ́ lọ mú ará àtàkàn wá inú ìlú wa yìí náà lẹ́ẹ̀tì mú èèyàn wá. So ló fà tó já sí pé a gbọ́dọ̀ débi oúnjẹ tán, ká wá débi tí a yà, ká wá sọ pé ẹn kò sí wa. Ṣẹ́sì mọ̀ pé inú tí ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ní Ọlọ́run ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti débi ààyè tí a bá ti dé àwọn ààyè, ẹ jẹ́ n pèsè báyìí, tí yẹn bá débi àwọn ààyè tí yóò expect pé òun lè bá rẹ̀, á tún wá máa lo mótómótó láwọn tí wọ́n wà ń bẹ̀ lórí inú àmọ́ bá àwọn èèyàn pé ah, ṣé wọ́n ti fún ọ lé èkú dànù? Ó sọ pé kò sí kú tó lè pa, kò tẹ́ni tó lè bọ́ lọ́wọ́ ẹ̀ mọ́, so kò sí problem. So kí wọ́n fẹ́ jáde mi ni pé a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé true ìdílé lẹ́ni yìí fi débẹ̀ o. Ṣé ẹ̀ pé ọ̀rọ̀ ìdílé náà, ìdílé ó kulẹ̀ wà, ó kulẹ̀ òun kulẹ̀ dádó gedegbe sí ọ̀rọ̀ court tó yá sí pé wọ́n ti kọ́kọ́ try gbogbo nǹkan yẹn pé ah, ẹja kan, ẹja ká gbé kinní kúrò ní ọ̀rọ̀ ìdílé o. Bí àwọn ọ̀dẹ̀ sọ fún yín pé ẹja gbé kinní kúrò níbi ọ̀rọ̀ pé a máa fi ìdílé jẹ́, pé a máa fi ìdílé jẹ́. So tí gbogbo àwọn tó já àwọn ìdílé tí bàbá wọn ti ṣiṣẹ́ tó ń ká kúkúrà wọn pé àtòrí kíni àìgbà kàtà lọ́wọ́ akitì báwọn bàbá wa ti gbé kalẹ̀, ẹ bá dẹ̀ lè gbé kóńbẹ̀, ẹ fẹ́ máa dá ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà lẹ́nu yẹn. So ẹ rí àwọn èèyàn jáde láti ilé pé wọ́n ń try láti ná owó sí ọ̀dọ̀ adájọ́. À ń gbọ́ láwọn apá ibìkan pé wọ́n ti withdraw case yẹn. So bọ́n bá dẹ̀ withdraw rẹ̀, mo ṣáà pé láàrin gbogbo àwọn ìdílé tí wọ́n sùjọ wọn àti àwọn kan tán kóra wọn jọ pé àwọn ò ní gbà láti mọ ìfìdílé jẹ mọ́ wọn, kálukú náà yóò jọmọ yíra wọn. Ṣùgbọ́n no matter àbútù kórí nínú property Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lónìí, tó yà sí pé àwọn náà dẹ̀ ni wọ́n ń gbìyànjú láti fi àyè yẹn, ẹnikẹ́ni tó bá máa débẹ̀ àwọn náà fi jẹ, òun náà ni Central Mosque yẹn wà. Nígbà tán bá tó withdraw rẹ̀ tán yẹn lẹ tó sọ pé agbára rẹ̀ ò sí lọ́dọ̀ ọba àkọ́kọ́ nìyẹn. Dẹ́nà kejì, ká sọ pé ìdílé òkè ń jẹ, àfi tí gbogbo àwọn ìdílé yòókù bá sùn, tí wọ́n bá sùn, tí ẹ bá ti penetrate wọlé, tí gbogbo wọn bá dẹ̀ sọ pé ń dáná o, ìdílé kọ́ ni wọ́n fi ń jẹ ní Ògbómọ̀ṣọ́ o, òun lẹ lè fi wín ní ilé Ayílára. But ìdákẹ́ tí dókítà wa ní pé kọ́ńkálùkù wọn ó dákẹ́, kán mọ́ sọ̀rọ̀ wọn síta mọ́, ó ní kò yé mi. Kán mọ́ sọ̀rọ̀ wọn sókè mọ́, ó ní kò yé mi. Kán dákẹ́ lórí pé kíni? Lórí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ bàbá wọn. Anybody lọ́lọ́run lè kára kó lè jáde fún ẹ̀tọ́ bàbá ẹ̀, kó lè wá jà fún ẹ̀tọ́ bàbá ẹ̀, kó jáde, irrespective irú ipò tọ́lọ́run bá ní pé kóńkálùkù bọ́ sí. Tí èèyàn ò bá ti lè deprive ara ẹ̀ gan kúrò bí ẹ̀tọ́ tó ní, so àǹfààní wà láti oppose ní tó bá wù, torí pé inú Nàìjíríà ni àjọ wà. So a lè sọ wípé torí pé mo gba PhD nínú lọ́ọ̀yà, ká pé tìtorí ẹ̀ ká sọ káwọn kan wá dákẹ́, kí wọ́n má sọ ọ̀rọ̀ tiwọn síta mọ́, ká má jà fẹ́tọ̀ bàbá wọn mọ́, because n tó wà lẹ́yìn tó wà glaring ni, n tó wà glaring ni. So ní Ògbómọ̀ṣọ́ o, right from time, kì í ṣe wípé wọ́n mú, wọ́n pick anybody. Àbẹ́ ẹ lọ mú wá, ẹ lọ mú wá, ká ní pé ó bá wà nílẹ̀, ẹ lọ mú wá níbi tẹ́ ẹ bá ti rí tí wọ́n ti sọ fún yín pé o n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nísìnyí o, wọ́n kàn pick anybody. Ẹ sọ, ẹ dárúkọ ìmáàmù kan, ẹ dárúkọ ìmáàmù kan tí wọ́n lọ pick from outside, tí wọ́n sọ pé ẹni kì í ṣèdílé ni àfijẹ́ o. Gbogbo àwọn tí wọ́n sì fi jẹ́, ẹ lọ wo contribution wọn náà ní contribution sínú Ògbómọ̀ṣọ́. Kì í ṣe wọ́n kàn pick èèyàn kan from láti àyè ibì kan. Ẹni tá à ń sọ yìí, ẹni náà ti kú, ti jẹ́ chief imam Ìpòrò Aké.
Ẹni tó bá sì jẹ́ chief imam Òpóra kí gbogbo ṣẹ́rí tí nǹkan kan bá ṣẹlẹ̀, yóò máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan. Bí àwọn kan bá ṣẹlẹ̀ báyìí, ẹ á máa rí tí yóò máa tàn mọ́lẹ̀ káàkiri sí gbogbo àwọn ẹni tó jẹ́ chief. Ẹni tó bá jẹ́ chief imam Òpóra kí ẹ lọ gbọ́ history ẹ̀ pé ipò position wo ni yóò padà bá rẹ̀ padà. Ẹni tó bá wà lórí àpèrè Ìpóra kí yẹn tí tọ́lọ́n bá fẹ́ rọ̀ fà ẹ̀, position wo ni yóò padà bá rẹ̀ padà. So gbogbo nǹkan yẹn, òun ní gbogbo ẹ̀ ló ti ní àwọn àtúntò, but àwọn ọ̀rọ̀ táwa máa sọ tí ó wà padà tí wọ́n máa gbé ìbínú wá fún àwọn èèyàn, a ní láti ọkọ̀ stop ẹ̀, torí pé àwọn èèyàn ò ní ríran rí. Àwọn èèyàn kọ́kà máa parọ́ kiri ẹ kíní kan, ẹ máa sọ̀tọ̀ ẹ lè má làáfíà wá. Ṣé èyí tá à ń gbọ́ nísìnyí, ṣé ó lè má làáfíà wá láti sọ fún àwọn ayélujára ká máa sọ publicly pé ẹ̀yin ayélujára o, ẹ lọ máa sọ̀rọ̀ yín sókè o, ẹ máa sọ, torí pé tá a bá dé court of law, a máa nà yín pa, torí pé báwa ti wà yìí nísìnyí, mo ní PhD ní under law, mo gba PhD under law. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin lẹ́ẹ̀júwe tí wọ́n ó ṣe fún wọn, àbí ẹ̀yin lẹ́ fẹ́ jókòó láti dájọ́ wọn, láti lè mọ bá wọn sọ pé kóńkàkùn wọn ó dákẹ́. No, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ń gbóná jejejeje lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bá lè wá mọ bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ tútù, tẹ́ ò pé ẹ fẹ́ mọ wojú láti fi sọ̀rọ̀ torí pé ẹ wà ní nínú míìsì wọn, ẹ wà ní láti wá caution tẹ́ bá fẹ́ mọ sọ. Ní tẹ́ bá fẹ́ mọ sọ, tẹ́ bá mọ̀ pé kò bá lè jẹ́ ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kulẹ̀ dákẹ́, ẹ má kulẹ̀ sọ sí i, torí pé gbogbo àwọn tí wọ́n bẹ́ wá tí wọ́n sọ sí, gbogbo wọn pátápátá náà lórúkọ wọn ò gbà ní ò tánú ìwé kọ́bọ̀ yìí. Àwọn tí ẹ̀sìn bá dìrè, anything tẹ́ bá sọ jáde, wọ́n post ẹ̀ sáyé ni. Kò sí pé ẹ wọn ṣe fídíò mi, ẹ mọ̀ ẹ̀ka àwọn èèyàn gbọ́. Nítorí fi lè post, táwọn bá fi lè mú báyìí, táwọn fi lè save báyìí, ó ti tán tiẹ̀ nìyẹn, ó ti tán tiẹ̀ nìyẹn. So ẹ wo ìmáàmù Ẹ̀gbá, ìgbà tán lọ bẹ̀, ṣé ìmáàmù Ẹ̀gbá ló ní ká gbé fóònù pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ gidi ni o, ẹ gbé fóònù, ẹ yá, ẹ máa ṣe fídíò mi. Ẹbí kan náà àwọn tó tẹ̀lé wọn náà lọ ara ń rọra mú páàsì bàbá lẹ́nu ara ń ṣe fídíò, ẹ̀rọ wọn ara ń ṣe fídíò yẹn ni. Ó lè ṣe fídíò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n wò pé káwọn fi gbayì kán fi mock ọba tí wọ́n ní wípé ẹ wo bí wọ́n ṣe ń gbé ọba wọn ṣépè. Wọ́n dẹ̀ send ẹ̀ wọ́n jù, wọ́n kó ẹni lẹ́ni sínú wàhálà dààmú ayérayé straight. Bẹ́ẹ̀ ni ló fà tó yá sí pé gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà tí ẹ̀ ń sọ̀rọ̀ publicly, ẹ ṣọ́ra. Àwọn tó sọ̀rọ̀ ẹ̀ lánàá, tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ lánàá tán ni pé bẹ́ẹ̀ nǹkan bá yẹ nìkan, àwọn náà sọ pé kọ́lọ́run ó yọ ni. Ẹ lọ wò, wọ́n ń regret ọ̀rọ̀ tí wọ́n sọ̀dọ̀ ní Ọlọ́run pé ah, wàláì ọ̀rọ̀ táwọn sọ yìí, wàláì ọ̀rọ̀ táwọn sọ yìí, àwọn mọ̀ pé ọ̀rọ̀ tí ò dáa ni. Ẹni tá a ti ń sọ yìí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àzàtànà, ẹni tí ń sọ pé òun ó sì mọ̀ bó òun ó ṣe wá yanjú ara lọ́dọ̀ kábíyèsí láti wá tọrọ àforíjì lọ́wọ́ wọn publicly. So àwọn ọ̀rọ̀ tí yẹn sọ tí ó dá wà lálẹ́, á ní láti sẹ́ni àwa tá à ń try láti expatiate. Ẹ mọ̀ rò pé làákàyè tiwa ò pé àmọ́ tá à ń ṣe, àwọn tá à ń ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, á gbé wá sórí afẹ́fẹ́, àwọn sì nà ń bẹ̀, á fọ wẹ́wẹ́, á sọ nígbà tá a bá ti bà yín ló kọjẹ́, àbí tí a bá ti ṣe nǹkan tí ò bá dá sí yín, ẹ ní sọ, ẹ ní rí tí a ń bẹ̀ pé ah, nǹkan tọmọ yìí sọ ni. Tẹ́ ẹ bá wá gbé yẹ̀wò sínú ìròyìn pé ah, ẹni iṣẹ́ ló ń ṣe tòótọ́, ó ń try láti, ó náà try láti sọ perspective tiẹ̀ ni. So àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ lánàá, wọ́n kálukú wọn fi regret, torí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà tí wọ́n dára wọn mọ̀, tí wọ́n mọ̀ wọ́n ni wọ́n ń pè wọ́n pé ah, wọ́n náà wọ́n tó lọ sọ l'Ógbómọ̀ṣọ́ yìí, tí n tó sọ yìí wá dáa, ṣùgbọ́n n tán sọ ó dáa kò dáa, wọ́n ti fi make history kalẹ̀, torí pé gbogbo ayé ló ti rí, gbogbo èèyàn ló dẹ̀ ti kò dẹ̀ ṣe erase mọ́ pé ẹ dákun ẹ̀jọ̀, àfi tán bá padà ṣe retraction rẹ̀ pé ẹ dákun ẹjọ́ mọ́ bínú, mo mọ̀ pé mo ṣe mistake ni o, ọ̀rọ̀ asángbẹ́nu ni o, kò sí tó burú mẹ́wọ̀n ìmúyàn sí. Àwa náà ti ṣe àti retraction rí lórí ọ̀rọ̀ yìí dáadáa, àti ti ṣe ìtọ́jú retraction lọ. Àṣe ìyẹn ò túmọ̀ sí nǹkan kan, kò ní pé kéèyàn má gbàyé, kò ní kéèyàn má lò gbèsè ayé ẹ̀, ṣùgbọ́n ìyẹn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ bá a ti ń ṣe kí ni ò bá a ti ń tẹ̀. Àìlè kẹ́kọ̀ọ́ bá a ti ń tẹ̀ mọ́ ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lónìí. So àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ ni wípé ká wá sọ̀rọ̀ lórí contributions àwọn tó jáwọn àfa yìí gan, pé kí ni contribution wọn gan. Á rí wípé nígbà kan àwa náà máa ń lò ó, àtàwọn tí ọ̀rọ̀ kan, àtàwọn tí ọ̀rọ̀ kan, àtàwọn tó mọ̀ túmọ̀, àtàwọn tí ò mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n ń parọ́ pé àáfàá ní bàbá ọba, àáfàá ní bàbá ọba. Kí làáfàá fi ń jẹ́ bàbá ọba ń gbà náà lọ? Àwọn oníṣẹ̀ṣe wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ ọba. Àwọn Christian wọ́n pọ̀ ní òlu wáì tí ó bá jẹ́ tí wọ́n ń pe àáfàá ní bàbá ọba. Kì í ṣe pé expression yẹn, torí pé ọ̀rọ̀ Yorùbá ó lágbára. Ẹ rí i pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá ń gbà míì tí yẹn máa ń gbé jáde nínú ìtumọ̀, ó máa ń mú ìtumọ̀ 15 wá síyàn nínú làákàyè, tó yẹ pé tí yóò bá sọ ìjọba pé ah, kí wàá ní ìtumọ̀ eléyìí, kí ní ìtumọ̀ eléyìí.
Bí ọ̀rọ̀ tí wọ́n ń pè ní Yorùbá ti rí nu. So òun náà máa ń mú oríṣiríṣi ìtumọ̀ jáde. Tí Yorùbá dé farabalẹ̀, èèyàn ò ní understand what is going on. Tọ́mọ ní pé àáfàá bàbá ọba, kì í ṣe wọ́n sọ pé àáfàá yẹn ju ọba lọ, torí pé tí àáfàá bá ju ọba lọ ni kò ní lọ mọ́ kó tíra kó lóun fẹ́ lọ mọ́ ṣàdúrà ní ààfin ọba. Àwọn tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà, before kó tó di pé ọ̀rọ̀ yìí di yam scatter, àwọn náà ń kó tíra láti lọ ṣàdúrà ní ọ̀dọ̀ ọba. Gẹ́gẹ́ bá a ti ẹ̀ ti mọ̀ pé ọba yẹn náà o, pé Christian ni o, àmọ̀ tẹ́lẹ̀ ń gbà náà o pé Christian ni o, à ń lọ ṣàdúrà ń bẹ̀. Abẹ́yìn ò rí gbogbo ẹni, abẹ́yìn ò mọ̀ pé wọ́n lọ ṣàdúrà lọ́dọ̀ kábíyèsí ni. Kán tó fi ń ṣèyànràn, wọ́n fi ń ṣèyànràn. So ẹni tó wá sọ pé tí wọ́n lọ ń fi tó ń kó tẹ́ tó lọ fi ń ṣàdúrà, ṣé bàbá ṣé ọmọ bàbá mọ́ lọ sọ́dọ̀ ọmọ rẹ̀ láti lọ mọ́ ṣàdúrà pé Ọlọ́run dákun jẹ́ Kẹ́mi yóò gùn? Ṣe rẹ̀ pé ọmọ náà ni ó lọ sọ́dọ̀ bàbá rẹ̀ láti lọ ṣàdúrà pé ọba Ọlọ́run dákun jẹ́ mi yóò gùn ó, jẹ́ pẹ́ lórí àpèrè yìí o? So ní tí wọ́n ń pè ní àáfàá ní bàbá ọba ni wípé òun kálukú wọn ń lo bí wọ́n ti tó àti ipò tọ́lọ́run fún wọn láti lè fi yí nǹkan tí ò bá dá padà, tí wọ́n sọ fún wọn pé ẹ má bẹ̀rù òṣàtà ló ń gba èèyàn yẹn, ẹ gbọ́dọ̀ pààyàn fún mọ́. Ibi tí wọ́n ní pé ẹ gbọ́dọ̀ dé tí ń jẹ́ Kẹ́mi yóò gùn yìí, ẹ̀mí tí ń gùn sí láti sin lọ, á fi orúkọ Ọlọ́run á fi tẹ̀ ẹ́, wọ́n sì fi nǹkan yẹn tẹ̀ ẹ́. Ẹ wà mọ́ rí tí gbogbo nǹkan yẹn tí táwọn ọba wọn máa fi ọwọ́ tí wọ́n fi gbóṣùbà fún wọn. Síbẹ̀síbẹ̀ àwọn àfa àwọn òtún ní kọjá ìyára wọn, torí pé wọ́n mọ ipò tí Ọlọ́run tò àwọn ọba sí. So ara tí wọ́n fi pè ní àáfà bàbá ọba nu lónìí ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà jagunjagun lórí afẹ́fẹ́ yìí ní ìsìn, èwo nù yín ló lè gbìyànjú láti sọ fún odò tí sànbọ̀ tí ó sọ pé yá yà báyìí tí ó sì yà bẹ́ẹ̀, láì sọ pé wàá lọ gbé àṣẹ burúkú tó fi tọ́ lásẹ̀nu, tó yẹ pé tú orúkọ Ọlọ́run náà ni, tí ó dẹ̀ pé Ọlọ́run, tí ó ní pé yà wọ ìwọ yà sún síbẹ̀ tí ó dẹ̀ sùn. So n tá a lè fi jẹ́ bàbá ọba ò sí lọ́wọ́ mọ́. Àwọn tí wọ́n ṣe lánàá, àwa mú iṣẹ́ wọn wá ń yá pẹ́rẹpẹ́rẹ, à ń jẹ́ ká yóò mọ̀ pé kíni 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 ṣe. A gbìyànjú láti mú ìgbìyànjú àwọn tàná ká dé ládé mọ́. Ìyìn tí ń kó pọ́blẹ́mù púpọ̀ púpọ̀ bá inú ìlú tá a wà yìí nìyẹn. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣàtakò yẹ lọ wádìí wọn, àwọn tí wọ́n já àwọn àfa, àwọn tí wọ́n ń paru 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 gbogbo àwọn tán ló tẹ́ àwọn tó pé ẹ gbọ́dọ̀ mọ́ ẹ sọ̀rọ̀ Buhari, ẹ kìnìún kan Muslim, ẹ kìnìún kan ẹ Ibùdó Tèmíà, ẹ kìnìún, gbogbo àwọn oríṣiríṣi oríṣiríṣi oríṣi nǹkan tán lọ, ẹ lọ wádìí wọn from A to Z. Ẹ lọ wádìí wọn, kí ni contribution wọn sí Africa country? Tá bá ń dárúkọ African country lónìí, most especially Nàìjíríà tá a wà níbí lónìí, ẹ lọ wo contribution àwọn bàbá tí wọ́n bà lórúkọ jẹ́ yìí, ẹ lọ wò wọ́n sínú Islam, ẹ lọ wò àwọn yẹn ni wọ́n jẹ́ kí gbogbo kálukú má bẹ̀rù pé ah, àwọn àfa nǹkan mọ̀ ń bẹ lọ́rọ̀ wọn. Kì í ṣe àwọn àfa tí ó mọ rọ́bà fín, kì í ṣe àwọn àfa tí ó mọ lọ mọ ba ọba wọn lójú jẹ́ ní gbogbo ìlú tó bá ti dé, kì í ṣe àwọn àfa tí ó jókòó tí àwọn èèyàn ó sì máa fẹnu burúkú sáta ọba rẹ̀ nígbà tí wọ́n bá ń gbìyànjú láti tẹ̀ síbi òdodo. Ẹ mọ̀ tó máa ń tẹ̀ síbi òdodo nísìn, tára ẹ̀ wá kọ̀ tọ̀rọ̀ tó wò pé ah, kíni eléyìí ò bá tèmi mu, tí wọ́n ó wá débì kan, wọ́n ń yẹ̀yẹ́ ìlú, wọ́n ń yẹ̀yẹ́ àpèrè ọ kíní tó ní síbẹ̀síbẹ̀ náà, ó dẹ̀ tún wá ń gbìyànjú, inú ẹ̀ tún wá ń dùn síbẹ̀. Bá a rí gbogbo nǹkan, a rí ti tẹ̀gbá, bá a rí nǹkan mímọ̀, a rí ti tẹ̀gbá, a dẹ̀ rí gbogbo àwọn tí àwọn náà ń wá táwọn náà ń sọ̀rọ̀ tó yẹ pé lórí ìjókòó yìí náà ni ẹ wà tẹ́ẹ̀ lè jábá ìkìgbà lọ pé ẹ gbogbo ẹnu sàn bàbá sì ẹ̀ ń já èrò pé bíi ti kákúrá ni sẹ́kẹ́tà bá sì ẹ̀ ń já èrò pé bíi ti ká máa sọ̀rọ̀ burúkú tí ò dá sódà pé ni kí yóò sì ẹ̀ wá sí wọ́n náà lórí afẹ́fẹ́ kankan yọ̀ ni wàláhì ni ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ tó tọ́ o. Kì í ṣe pé ẹnìkan akéwì ìdìrín kó kàwé, ẹnì ìgbà tó ń débẹ̀ kàní kò nífẹ̀ẹ́ kábíyèsí ni, ó ní kẹ kábíyèsí o, ó ní ṣìkìní kan, gbogbo tó ti wá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ní tí wọ́n tó ń jókòó síwájú ẹ̀ tí wọ́n ti mọ̀ kí kábíyèsí yẹn nígbà yẹn, kí ló rí ṣe sí? Sọwọ́ sórí ẹfẹ́ láti ẹ̀ ti kọ́ṣọ̀ wọn pé ìyá àfa yìí, ẹ dákun, àfọ̀rọ̀ lọ yìí, ẹ má dà sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má bàlúwa jẹ́, torí pé òǹkálùkù ó mọ ṣayé rẹ̀ lù ẹ̀ ni. Òǹkálùkù tó bá ti wá, òǹkálùkù ó fẹ́ sọ àsọgbá yìí asọ́dùn ní tí ó yẹ everybody ní asọ yìí asọgbádùn lóǹkálùkù fẹ́ máa sọ pé ah, kẹ́lẹ́ bá wọn pé mo sọ̀rọ̀ kan pariwo, ah, ṣé ẹ̀ ń pẹ́ táwọn bá sọ àsọdùn bẹ́ẹ̀, òǹkálùkù ó máa ká sókè pé ah, inú wọn máa dùn. Ẹ wò gbà tí Shehu Labib sọ̀rọ̀, ẹ má bínú Shehu Labib, á dárúkọ yín torí pé ẹ ti wà ní history, kò dẹ̀ ṣe parẹ́. Ẹ wò gbà tán sọ̀rọ̀ tán ní àkíní kankan, ẹ sọ fún kábíyèsí o pé tán bá di yọ kiri ká yà wọn náà ni ẹ bá wọn gbé kámẹ́rà sọ́dọ̀ wọn, káàkó pariwo ayé, wọn káàkó pariwo, inú wọn dùn. And kì í ṣe pé bẹ́ẹ̀ pé ní ẹ̀yìn nínú ìlú tí àwọn kan ti ń wò pé nǹkan kan lónìí ní ìsìn, alhamdulilayi, wa dúpẹ́ wípé Àwọn alálẹ̀ alálẹ̀ tá a máa ń pariwo yẹn náà wá kó sí àwọn ojúlówó ọmọ nínú nìsí pé tó o bá lọ gbìyànjú láti sọ̀rọ̀ tí ò da sórí àpè bàbá àwọn, àwọn ó gbìyànjú láti bọ ọjà ni. Ṣe wá rò pé àwọn yẹn náà ń jà ni? Ṣe rò pé àwọn yẹn ni wọ́n ń bínú ni? Àwọn tí wọ́n ń pè lálẹ́, àwọn bàbá wọn ló kó sí wọn nínú ni. Wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ ọkọ lójú ogun làwọn, ọmọ àfògbójà, ọmọ ajílẹ̀ téńté dogun, ọmọ tó já sí pé tí wọ́n bá ń bọ, tí wọ́n bá tán bá bọ́ sọ̀rẹ́, tí o rò pé ọ̀rẹ́ tán bọ́ ń ṣe pé wọ́n ní bínú, tán bá pojú dà sí ọ, wàhálà ti dé bọ́ ọ̀run. Màá tún tí wọ́n pè ní oríkì Ògbómọ̀ṣọ́ fún yín, tí wọ́n kálukú fi sọgbà ajé ewé agbẹjẹmọ́wọ́ tẹ́lẹ̀ pé Ògbómọ̀ṣọ́ ó kọjá tíyẹn lè mọ́ tọ́ yìí. Àbẹ̀rù pé lásán ni ẹwà tí ó tún kàkùn tí akẹ́wé ẹ̀ ń wọ́n yẹ ká ń wòran ẹ̀ ń wòran ẹ̀ ń bọ̀lẹ̀ wà ń gbà náà ń bọ̀lẹ̀ ṣe kíní kan. Nígbà tí nǹkan ò bá tí ì dé, tí ẹ̀gún ò bá tí ì débi hàn, kò ṣe tá àti yọ ni. Contribution àwọn tí wọ́n pilẹ̀ ẹbẹ̀ ń ti dénú. Ẹ ti gbàgbé ni àwọn tí wọ́n pilẹ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín fi ọmọ ẹ̀ ó fi rúbọ ni fún ìlú. Àbẹ́ ẹ̀gbọ́n ní history ni. Tẹ́ ẹ bá gbọ́ history, ẹ̀jọ́ lọ jókòó táwọn àgbàlagbà ń kẹ́ lọ gbọ́. Lásán lè rò pọ̀ Ọlọ́run máa ń tẹ ìlú kan dó fáwọn kan ni. Ọmọ bíbí inú méjì, ọmọ bíbí inú méjì, torí pé ó fẹ́ kí ìlú àwọn ó dáa, ó sì fi tẹ ìlú dó. Èwo nu yín ló lè sacrifice ara ẹ̀ lásán? Àwọn òyìnbó dáyé tó máa ń ṣe bridge tá a máa ń fi tá a máa ń gbà kọjá káàkiri, òun kálukú wọn ní sacrifice tó ń ṣe. Ìmí ṣe tán yóò sọ fún odò tó fẹ́ lé bridge kọ́lá lórí ẹ̀ pé dákun sáàjẹ́ kíkí ní odò dáadáa. Òun ṣetán láti fi ẹ̀mí ara ńlẹ̀ fún ìgbádùn àwọn tí a mọ̀ pé wọ́n padà níbẹ̀ láyé. Tẹ̀lé tọ́wọ́n bá ń dára fún ọmọ ẹlòmíì ẹ̀rí mọ́rún tó ti ṣe. Àwa nípa àwọn àbá wọn ò ní dìde, ẹ̀jẹ̀ wọn ò ní dìde, wọn ó dìde o. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ṣeé tọ́ yìí o. So perspective tèmi lórí ẹ̀ ni wípé ní ìlú Ògbómọ̀ṣọ́, ìdílé náà fi ń jẹ ìmáàmù, wọn tí ìgbé kó ń bẹ̀. Tán bá ti gbé kó ń bẹ̀, àwa sọ fáyé pé wọ́n ti gbé kó ń bẹ̀ o. Ẹ̀ kinní kan wọ́n sọ ẹ bá gbé kalẹ̀ ẹ nínú kinní kan ọ̀dọ̀ ànábì. Ṣé ọ̀dọ̀ ànábì lẹ wà yìí? Saudi lẹ wà yìí? Saudi gan fúnra ẹ̀ gan, bí ọba bá pàṣẹ fún màmú ìmáàmù, wọn bí dá kó wojú ẹ̀. Wọn bí dá tí ọba Saudi bá ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́, wọn bí ìmáàmù dá kó wojú ẹ̀. A lot of things ìbẹ́ gbogbo náà là ń rí. Kò láwọn ìdílé tó ń jẹ ni. Ṣé kò láwọn ìdílé tó ń jẹ? Ẹ máa sí, ẹ máa mú àṣìṣe. So òfin tán lò ń Saudi, òun kọ́ là ń lò Nàìjíríà. Brought ẹ jẹ́ ń pè ní Abrahamovic ẹ̀sìn, ó ní Islam àti Christianity. Ẹ bá dọ́dọ̀ àwọn ìlú tó lajú ní tí wọ́n pè fún inú Abrahamovic religion ni. So wọ́n brought ẹ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà ni. Àwa ìtorí pé tí wọ́n brought wá sórílẹ̀ Nàìjíríà ká sọ pé torí ẹ̀ la fẹ́ máa fi lo òfin wa. No, òfin Nàìjíríà yàtọ̀ sí òfin Saudi. Ló fà tó yẹ pé kò í ṣe gbogbo nǹkan Saudi lẹ́rí tán gbà láàyè Nàìjíríà lẹ́ẹ̀rí láyé. Tá a bá ń lo, tán bá fún wa ní àǹfààní pé àwa tá a jẹ́ Muslim o, a gbọ́dọ̀ máa lo àwọn rules tiwa o. Ẹ jẹ́ ká máa lo ara máa lo àǹfààní yẹn, ká máa lo àǹfààní yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Tó wá ló fẹ́ lọ lo òfin Saudi, ó fẹ́ lò Nàìjíríà ń bí, tí ọwọ́ ṣìkún ìjọba bá gbọ́ wàhálà ni. So ẹ bá dọ́dọ̀ adájọ́, ẹjọ́ ni wọ́n jọ rò. Ẹ̀yin ẹ fìgbẹ́ lẹ́fà gbé pò kọ́ńkà kùjọ lọ́mọ orújọ́ tó bá ti dé court. Tó bá yá sí pé lóòótọ́ lóòótọ́ o, èyí fẹ́ ìrèsì ẹ̀ lọ́dọ̀ tiyín lójú ẹ̀sán báwọn náà kẹ́ sọ pé ìdílé kọ́nà fi ń jẹ́ bàbá àmàmù tó jẹ lánàá ní Ògbómọ̀ṣọ́, ọmọ ibo náà ti mú, agboolé wo náà ti mú, agboolé wo náà ti mú, èyí tó jẹ níjẹta, ọmọ agboolé wo ni? A sọ pé ìdílé kọ́nà fi ń jẹ́, wọ́n kàn píkì yẹn lójú títì náà fi ń mú. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa, yóò jẹ́ kẹ́yìn á ní àgbọ́yé ọ̀rọ̀ tí a sọ. Eléyìí sọ̀rọ̀ ọjà analyze ni. Tí bá ti parí fídíò tán, màá gbé fídíò yẹn jáde tó ń kàkú náà ó padà fara tá a farabalẹ̀ jọ wò dáadáa wípé ṣé ọ̀rọ̀ tí dókítà yìí sọ, ṣé ọ̀rọ̀ náà ni? So àwọn ò sọ pé ọ̀rọ̀ kọ́ o, ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ náà ni? Wọ́n kàkú náà ká ń sọ ní tí Ọlọ́run kàdá pé ojú ẹ̀ rí ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you.
Kí ló wí?
Drive TV, driving you round the world.